Ìgbà táwọn sọ̀rọ̀ ọmọ ti sára àwọn òkè sára. Aláwọ̀ sábà tó tẹ̀lé ọmọ mẹ́lẹ́ tó tẹ̀lé. Bóyá sọ̀rọ̀ ìyá ọlá tó ti ní bọ̀. Ọmọ sọ́sọ́ bí
Ó fẹ́ sáré wọ́ṣẹ́.
Ọmọ kò fẹ́ sáré lóko. Obìnrin lọ́wọ́ bàbá ẹ̀ pé.
Ìjà lọ.
Obìnrin lọ́wọ́ bàbá ẹ̀ pàtó. Aláwùsá ló kọ́ wọ́n ní ìlú ọ̀pọ̀. Ọmọ mọ́lá tó kọ́ wọ́n ní ìlú ọ̀pọ̀. Ẹ̀yin tèmi mo yẹ sọ pé báwo lára o. Gbogbo lára bálẹ̀. Ọmọ wa ti bẹ̀rù. Sẹ́lẹ̀ lórí o. Adéṣínà ọ̀rọ̀ yàrá mi kankan wọ̀. Má ṣe bùbá owó Àwọn kì í ṣe bí àparò, àwa lálọ́ pípẹ́. Àwọn kì í ṣe bí àparò, àwa lálọ́ pípẹ́. Iye màtú tó bá jẹ́ bí kájẹrẹ, sílẹ̀ máa tún tẹ̀lé àbọ̀ máa tẹ̀lé. Ẹ̀gbọ́n mi náà ní ẹ̀yìn náà tẹ̀lé mọ́. Iye àwọn àbáwọ̀ tẹ̀lé mọ́. Ìgbìyànjú jáde ọ̀rọ̀ bá síwájú. Iye agbóbájá gbogbo jẹ́jẹ́ dáa bá ṣe màtó máa tẹ̀lé wọn. Àwọn onífàdé tó gbàgbé lọ́jọ́ ọjọ́ kan màtúmọ̀ àjà sọ pé. Ẹ sọ fún ọgbẹ́ torí pé lọ́jọ́ ọjọ́ kan màtúmọ̀ àjà sọ pé. Màtúmọ̀ ló ń gbé máa láwùsá. Sinimá ló ń gbé màtúmọ̀ ló wá ti fẹ́ ọmọ bá kékeré. Aláwùsá Lójú ọ̀pẹ̀rẹ̀ ṣọpẹ̀rẹ̀ ẹnájì òògùn ó ti wà tipẹ́tipẹ́.